قريش؟
أخبراني.
أخبراني أين قريش؟ قال: وراء هذا الكثيب. قال: كم القوم؟ قال: لا علم لنا. فقال: كم ينحرون كل يوم؟ فقال: يوما 10 ويوما 9. فقال صلى الله عليه وسلم: القوم ما بين 900 إلى الألف.
الحمد لله. حسبك حسبك. الحمد لله، وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. واتنفعنا شيء. سيرة النبي صلى الله عليه وسلم, ìtàn ìgbésí ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, eléyìí tí Olúwa ní kí àwa náà máa wo àwòkọ́ṣe dáadáa ń bẹ. ثم رحل رسول الله صلى الله عليه وسلم ونزل قريبا من بدر، وقد ركب صلى الله عليه وسلم مع رجل من أصحابه مستخبرا ثم انصرف. Lẹ́yìn gbogbo tí a ti kà síwájú yìí, wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run kíkẹ́ àtọ̀lọ́ Ọlọ́run kó máa bá, ó gbéra lẹ́yìn tó gbọ́rọ̀ lẹ́nu almuhajirin, tó gbọ́rọ̀ lẹ́nu àwọn Ansar. Ànábì wá gbéra, wọ́n lọ títí nazala qariban min Badrin, wọ́n fi wá sọ̀kalẹ̀ sí ibìkan tó súnmọ́ Badiru. Ghazwatu Badr, Ghazwatu Badr tá ń gbọ́, ààyè kan ní jẹ́ Badiru láàrin Maka àti Madina. Bẹ́ẹ̀ náà ni Ghazwatu Uhudin, òkè Uhudu, òun súnmọ́ ìlú Madina. A jẹ́ pé gbogbo àwọn ogun, àwọn jihadu tá Ànábì jà yìí, ó kọ ààyè tó ti ṣẹlẹ̀ náà ni wọ́n fi ń pè wọ́n. Torí náà Ànábì sallallahu alaihi wasallam sọ̀kalẹ̀ sí ibìkan tó súnmọ́ Badiru. وركب صلى الله عليه وسلم مع رجل من أصحابه مستخبرا ثم انصرف. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, gẹ́gẹ́ bá ti gbọ́ wípé díẹ̀ ní nǹkan ọ̀gùn tí ń bẹ pẹ̀lú Ànábì àtàwọn sọ̀hábẹ́ ń jọ́ náà. Wọ́n nínú àwọn tí wọ́n wá pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam, arákùnrin kan bẹ pẹ̀lú Ànábì mustakhbiran, níta Ànábì ń lo òun fún ni láti máa fi wá làbárì nípa àwọn ọ̀tá táwọn ń lọ pàdé. Falamma amsa ba'atha Aliyan wa Sa'dan wa Zubair ila ma'i Badrin yaltamisuna al-khabar. Ńgbàtí ó dìrọ̀lẹ́ tó dalẹ́, wọ́n lá Ànábì tún wá gbé Aliyu bin Abi Talib wa Sa'd ibn Abi Waqqas wa Abdullahi ibn Zubair ila ma'i Badrin yaltamisuna al-khabar. Àmẹ́tẹ̀ẹ̀ta yìí, iṣẹ́ tá Ànábì rán wọn náà ni pé ẹ lọ bá wa ṣèwádìí, ẹ fún wa ń ròyìn nípa àwọn tá ń lọ pàdé yìí. Àti sọ gbogbo eléyìí fún wa pé gbogbo eléyìí náà nínú tẹ́yàn ọkọ̀ lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam ní o. Yorùbá náà ní màjàmásá làá fi mọ akíkanjú lógun. Èyí kan máa lọ wíì. Gbogbo strategies tó yẹ kéèyàn náà ó ní. Kọ́dà bó pé ní à ń jáde, à ń lọ béèrè ẹ̀tọ́ wa kan náà ni pé ẹjọ́ ẹ̀kọ́ jẹ́ nìkan tiẹ̀ lọ wo àwọn wo ní ń bẹ ńbẹ̀. Irú nǹkan wo gan ni wọ́n ń béèrè. Kì í ṣe pé a bá wá débẹ̀ ni wọ́n máa gba àṣìmú eléyìí lọ́wọ́, àmútọ̀hún lọ́wọ́. Gbogbo irú ẹ̀kọ́ báyìí a kọ́ lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé ẹ lọ bá wa wádìí kó tó di pa wá sí kíni, kó tó di pa débẹ̀. Irú ẹ̀ náà l'Ànábì rán àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ridwanullahi ta'ala alayhim. Faqadimu bi abdayni li Quraysh.
Níbi àwọn náà tí ń fi mú fínlẹ̀ tí wọ́n wádìí pé ọ̀nà bo wọ́n wà, níbo wọ́n dé, ọwọ́ wọn tẹ méjì nínú àwọn ẹrú nínú àwọn ará Kùráíṣì. Ọwọ́ wọn tẹ méjì nínú àwọn ẹrú nínú Kùráíṣì. Wa Rasulullahi sallallahu alayhi wa sallam qa'imun yusalli. Nígbà wọ́n mú àwọn ẹrú yìí dé, Ànábì ń kírun lọ́wọ́ sallallahu alayhi wa sallam. Wọ́n bá Ànábì tí Ànábì ń kírun lọ́wọ́. Fasa'alahuma ashabuhu liman antuma. Àwọn sọ̀hábí Ànábì sallallahu alayhi wa sallam wọ́n bi àwọn méjèèjì yìí pé ará bo lẹ́yìn, liman antuma. Àwọn méjì ní tọ́ ìfà méjì ní àwọn ọ̀tá Islam pín sí ń jọ yìí, bá bá gbàgbé. Abu Sufyanu àtàwọn tí ń bẹ pẹ̀lú rẹ̀ pẹ̀lú ọjà táwọn ń kó bọ̀ láti Ṣáàmù. Àwọn tábù Sufyanu ránṣẹ́ sí Mákà pé wọ́n ti fẹ́ dá wa lọ́nà o, ẹ̀yin náà máa bọ̀ o. Àwọn sọ̀hábí Ànábì wá ń béèrè lọ́wọ́ àwọn méjì tọ́wọ́ tẹ̀ yìí pé gúrúùpù wo lẹ́yìn bìlọ́ǹgì sí? Ṣé Abu Sufyanu lẹ́yìn tẹ̀lé ni àbí ẹ̀yin àtàwọn tí ń bọ̀ láti Mákà? Wọ́n ń bi wọ́n bẹ́ẹ̀. Faqala, àwọn méjèèjì dáhùn pé nahnu suqatu li Quraysh. Yá àwọn ará Quraysh ni àwọn ará Mákà tí ń bọ̀, kọ́dà àwa là ń ṣètò tí wọ́n mú lómi, ìyẹn ni pé ará Mákà ni àwa. Fakariha dhalika ashabu rasulillahi sallallahu alayhi wa sallam waddu an law kana li'iri Abi Sufyan wa annahu minhum qarib liyafuzu bihi li'annahu akhaffu ma'unatan. Èsì tí wọ́n mú wá yìí kò tẹ́ àwọn sọ̀hábí Ànábì lọ́rùn jọ náà. Kí ló dé tí ò fi tẹ́ wọn lọ́rùn? Abu Sufyanu àtàwọn tí ń bẹ pẹ̀lú ẹ̀ wọ́n bá làwọn. Àwọn tí ń bọ̀ láti Mákà tí ń múra àjà tí ń múra ogun bọ̀, àwọn ṣe kíni? Àwọn pọ̀, àwọn múra. Èyí tó wu àwọn sọ̀hábí Ànábì Muhammad sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bí Al-Qur'ani náà ti júwe rẹ̀ fún wa wípé táà pé wo ló wúyàn pé á bàbá tí ẹ̀ pàdé àwọn kan tá a já kọjẹ́ pa àwọn kíni, àwọn díẹ̀ tí ń bẹ pẹ̀lú Abu Sufyan. Àwọn náà múra múra pé àwọn tó ń sígun bọ̀ láti Mákà làwọn fẹ́ lọ pàdé. Expectation wọn ni káwọn méjèèjì tó wá àwọn tẹ̀ gbá ara àwọn tó tẹ̀lé Abu Sufyan lélẹ́yìí. Bá a bá mú àwọn eléyìí, wọ́n jẹ́wọ́ fún wa pé ibi báyìí gan ló wà. Bá a bá sì ti rí ní ta fẹ́ gbàgbà lọ́wọ́ wọn ká fi dí nǹkan wa, dúkìá tiwa táwọn náà gbẹ́sẹ̀ lé, àwọ̀ jáde ìjà á padà lé. Èsì táwọn eléyìí wá mú wá ó yàtọ̀ fún kíni, ó yàtọ̀ fún táwọn retí. Wọn láwọn ẹni tẹ́ ẹ fẹ́ rí, tẹ́ ẹ fẹ́ pàdé wọn gan, ara wọn làwa o, àjẹpá wọn náà jìnnà. Wọ́n wá rò pé bóyá wọ́n ń parọ́ ni, pé bóyá wọ́n fẹ́ fi dẹ́rù ba àwọn, pé bí wọ́n bá ti gbẹ bá ẹ má jẹ́wọ́ fún wọn pé ẹ̀yin díẹ̀ tẹ́ wà pẹ̀lú Abu Sufyan, ẹni ẹwà ara àwọn ará Mákà tí ń kógun bọ̀ níyìn o. Bí wọ́n bá gbọ́ yìí o, ẹ̀rù ó bà wọ́n. Kí làwọn sọ̀hábà ṣe ń jọ náà? Naam. Faja'alu yadribunahuma. Wọ́n wá ń lu àwọn ẹrú méjèèjì pé ńgbà tí ìyà bá dùn yín, ẹ ṣe kíni, ẹ jẹ́wọ́. Fa idha adhahuma ad-darbu qala nahnu li Abi Sufyan. Bọ́wọ́ ìyà bá ti bà wọ́n, wọ́n ní ẹsẹ̀ wá jẹ́jẹ́ o. Lódodo àwọn Àbú ara àwọn tí ń bẹ pẹ̀lú kíni, Abu Sufyan ni wá, ntẹ̀fẹ́ gbọ́ náà nù. Fa idha sakatu anhuma, àmọ́ bí wọ́n bá ti dáwọ́ dúró tí wọ́n nà wọ́n mọ́, qala nahnu li Quraysh. Wọ́n dà sẹ́ gbódodo ọ̀rọ̀ èyí tá a wí fún yín tẹ́lẹ̀ ń náà lọ̀rọ̀, àwọn ò sí pẹ̀lú Abu Sufyan o.
Àwọn ará Maka tí ń kógun bọ̀, ara wọn ni wá. Gbogbo ìgbà tẹ́lẹ̀ yìí ń ṣẹlẹ̀, ká má gbàgbé kí l'Ànábì ń ṣe. Ànábì ń kírun lọ́wọ́ sallallahu alaihi wasallam. Ǹjẹ́ Ànábì farama táwọn sọ̀hábẹ́ ṣe yìí? Kálá, Ànábì farama bòsí, bó tilẹ̀ wù kó mọ́, kọ́dà kí èèyàn sábòsí fún ẹni tí è ṣe mùsùlùmí, Ànábì farama bòsí. Ẹgbọ́n tá Ànábì wí, falamma nsarafa Rasulullahi sallallahu alayhi wa sallam min salati. Ńgbà Ànábì wá sálámà níbi ìrun rẹ̀, qala, Ànábì wá ń sọ báyìí pé walladhi nafsi biyadi, mo búra pẹ̀lú Ọlọ́run tẹ́mi mi ń bẹ lọ́wọ́ ẹ̀, innakum latadribunahuma idha sadaqa wa tatrukunahuma idha kadhaba. Ẹ̀ ń nà wọ́n bí wọ́n bá sòdodo, ńgbà wọ́n bá parọ́ lẹ̀ ń fi wọ́n lẹ̀. Bí ọwọ́ ìyà bá dùn wọ́n, wọ́n ń wí tí wọ́n mọ̀ pé ńlẹ̀ fẹ́ gbọ́, kẹsà fi fà wọ́n lẹ̀. Bẹ́ẹ̀ bá ti wá fi wọ́n lẹ̀, ìtara wọn tutù, tẹ́ tún wọn bí, wọ́n wá tún sọ kíni? Wọ́n sọ òdodo. Ànábì fún rẹ̀ ló wá ní wọ́n súnmọ́ wọn. Thumma qala lahuma. Ànábì sallallahu alaihi wasallam ní òdodo ni wọ́n ń sọ ńgbà tẹ́ nà wọ́n. Gbogbo ìgbà tẹ́ ń kó nira bá wọn yìí, wọ́n kàn ń wí ń tẹ́ fẹ́ kíni? Wọ́n ń wí ń tẹ́ fẹ́ gbọ́, kẹ́ bá fi àwọn lẹ̀ ni. Eléyìí náà, oyó inú tó yá kọ́nù nínú wa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àìtorí pé èèyàn mi ní ń ṣàbòsí, àìtorí pé ará ilé wa, ará jàmá wa, ará mọ́sálásí wa, ará ìlú wa ní ń ṣàbòsí yìí, ká wá pọ̀n lẹ́yìn ẹ̀. Àkú máa rí ta ní ó gbìjà rẹ̀. Kò sínú ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ dákun káwa náà kọ́ru ẹ̀kọ́ báyìí. Àwọn ìwọ̀nyí ń jọ́ náà kọ́dà kèfèrí ni wọ́n, ẹrú ni wọ́n, kò sí nǹkan kan téèyàn torí ẹ̀ jà nítorí wọn. Kèfèrí ni wọ́n. Àwọn tí ń nà wọ́n yìí mùsùlùmí làwọn, ọmọlúàbí làwọn tí ń nà wọ́n yìí. Àwọn tí wọ́n ń nà yìí kí ni wọ́n? Ẹrú. Àmọ́ síbẹ̀ Ànábì ò fààyè àbòsí gbà wọ́n o, kò jẹ́ wọn ó bò wọ́n sí o. Ànábì sallallahu alaihi wasallam ní ẹ wulẹ̀ ń nà wọ́n lórí kí wọ́n bá sọ ń tẹ́ ẹ fẹ́, kò rí bẹ́ẹ̀. Àìṣe báwọn. Kí l'Ànábì wá ṣe? Qala sallallahu alaihi wasallam, Ànábì ní akhbirani ayna Quraysh. Èmi ti mọ̀ pé òótọ́ lẹ̀ ń sọ, ará Quraysh, ará Maka ní, níbo wọ́n wà níbi tá a wà yìí, ní tá a ní ìdìnnú. Kẹlẹ́ yìí náà ká mọ̀ pé ẹlòmíín náà sì ń ṣerú àwọn tá a wí dòní, kò fódodo ọ̀rọ̀ gbọ́. Báwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ rẹ̀ náà bá sì ti mọ̀ bẹ́ẹ̀, irọ́ náà wọ́n máa pa fún un. Bí a bẹ́ẹ̀ bá sòdodo fún wọn, wọn ò ní gbà fá. Ẹ sá ti parọ́ fún wọn, ẹni ó bá ti bọ́rọ̀ rẹ̀ dé bẹ́ẹ̀ nínú àwọn ọ̀nà parun ni o. Ó yẹ kéèyàn wà ní position táwọn èèyàn rẹ̀ ó fi lè sọ pé á tọ́ bọ́rọ̀ ti rí ni. Àmọ́ bí wọ́n bá ti mọ̀ pé ara rẹ̀ ò gbà kíni, ara rẹ̀ ò gbòdodo, irú táwọn ẹrú yìí ṣe làwọn náà ó ṣe, wọ́n wí tí kọ́ má bàa kó bá wọn, wọ́n wí tí ń fẹ́, tọ̀ sí bẹ́ẹ̀ ti fẹ́ nu. Ọjà tó ń lẹ̀ Yorùbá yìí, wọ́n ní bọ́ bá ní ó dúdú, ẹ pé birikiti. Bọ́ bá ló funfun, ẹ pé gbòò. Yorùbá nù. Ẹlòmíì náà sì máa fi rẹ̀ sípò tí wọ́n fi máa birikiti, tí wọ́n fi máa gbòò fún, ìgbà wọn nínú rẹ̀ ó máa dùn. Kódà rú àwọn yìí ni ó kà kún èèyàn gidi. Àmẹ́ni tó sọ fún pé, ah, n tí wọ́n ló dúdú yìí kò dúdú o, n tí wọ́n ló funfun yìí kò funfun o, yóò rí lọ́ta. Ẹni tí irú ìwà báyìí bá ń bẹ fún náà kò fura síra rẹ̀ o, kò péyàn kí ara yẹn kọ òótọ́, kódà bó òótọ́ yóò gbéyàn. Ara ẹ̀kọ́ tá Ànábì kọ́ wa ń bí inú sallallahu alaihi wasallam. Níbi òótọ́ yìí náà ó rí àǹfààní. Ànábì ní kọ̀ láì fi, wọ́n jẹ́wọ́ fún wa, bí wọ́n bá tàn wá náà ńkọ́. Wọ́n jẹ́wọ́ fún wa pára kíni, àwọn tá a fẹ́ rí, tá a fẹ́ pàdé yìí gan, ara ó fi hàn pé wọ́n súnmọ́ wa, ká múra kalẹ̀. Àǹfààní kan náà nù. Bàbá wulẹ̀ wá ń tanra wa pé kí wọ́n parọ́ fún wa nínú ó dùn, kò pé wa, kò síbi tí irọ́ ti pé èèyàn. Torí náà tó kù ni pé ẹ kàn sọ fún wa níbi a wà yìí síbi táwọn wà, bó ló ti jìnnà tó.
Akhbirani aina Quraish. Qala, àwọn náà sì sòdodo nígbà wọn ti rí pé ẹni tí ń bá wọn sọ̀rọ̀ yóò ń déédé ni. Ẹ̀rù ọ̀bà wọn mọ́ láti sọ kíni, láti sọ qalu qala waraha hadha al-kathib. Wọ́n ní sẹ́rí yẹ́pẹ̀tẹ́ ń wò lọ́ọ̀kan yìí, tí wọ́n ń pè ní kathibu ní àwọn ilẹ̀ asálẹ̀ ní desert. Bátẹ́gùn bá ti ń fẹ́, yọ́ máa kó yanrìn jọ, yọ́ máa kó yanrìn jọ. Kódò omi ó wá ga bí kíni, bí òkè. Lẹ́yìn òkè yanrìn yìí náà wọ́n wá, àwọn òjìnà sí yín. Wara'a hadha al-kathib. Qala kamil qawm, ìbéèrè kejì èyí tí ó wúlò fún wa nù. Nísìnyí a ti benefit pé ní a mọ̀ níbo wọ́n wà, distance wọn sí wa. Wọ́n súnmọ́ wa ju Abu Sufyan táwa ń rò pé súnmọ́ ọ̀dọ̀ wa gan lọ. Wara'a hadha al-kathib. Tọ́ ìbéèrè kejì tá a tún ṣàǹfààní ń bẹ gẹ́gẹ́ bí strategy ogun. Ànábì ní kamil qawm, mélòó ni wọ́n? Ẹ jẹ́wọ́ fún wa. Ṣé mọ̀ pé preparation téèyàn ó ní bí bá ń lọ pàdé èèyàn 10 ní tíjà, ó gbọ́dọ̀ yàtọ̀ bí wọ́n bá lọ́yàn pógún, ó gbọ́dọ̀ yàtọ̀ bí wọ́n bá lọ́gbọ̀n ni wọ́n. Ẹ jẹ́ á mọ̀ mélòó ni wọ́n. Qala la ilma lana. Kí làwọn ẹrú yìí wí? Wọ́n lá àwa ò mọ̀. Ànábì sì believe wọn sallallahu alaihi wasallam pé a iye wọn o, àwa ò mọ̀. A kà wọ́n dípò pa á mọ̀ pé iye báyìí ni wọ́n. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ẹ̀kọ́ ní ń kọ́ wa yìí. Gbogbo orú àwọn methods táwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àwọn ọlọ́pàá náà ń lò nù. Bọ́ bá béèrè béèrè tó ń retí answer tí ó yẹ kó wà straight forward tí ó wá, ó tún gbé gba bòmíì. Kìí ṣe lúlù irú èyí táwọn wá ń lù wọ́n lẹ́ẹ̀kan ní ogun rẹ̀. Kọ́dà bọ́lọ́pàá náà bá ń lù yẹn nítorí kó bá jẹ́wọ́ lónìí náà kò dáa. Ànábì ní ó dáa. Àmọ́ ẹ̀yin ni ẹ gbọ́n jù wọ́n lọ, ẹ wà ahead of him or her. Gbọ́dà ọmọ iye wọn, ọ̀dà báyìí ńkọ́, ẹbí ń béèrè tí ò ní sọ, kò ní ríbi sáṣẹ́ àfikọ́ dáhùn. Ànábì sallallahu alaihi wasallam ní ọ̀dà, ẹbẹ́ ẹjọ́ wà ní, ẹ̀ sáà sì ń jẹun láti jọ ẹ ti kó Mákà. Ẹ lè parọ́ pé ẹ̀ ń gbáwẹ̀ láti jọ ẹ ti kó Mákà. Tọ́ bẹ́ẹ̀ bá fẹ́ jẹun, ẹran mélòó mélòó lẹ̀ ni wọ́n ń pa lójúmọ́ kọ̀ọ̀kan? Ṣẹ̀rọ̀gbọ́n, ọlọ́gbọ́n, ọ̀jọ̀gbọ́n l'Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Wallahi. Ẹ̀yin ọmọ wo pé kí ló jọra wọn nísìnyí pé ẹran mélòó wọ́n ń pa, ó ní tá Ànábì fẹ́ lò ń bẹ́ sallallahu alaihi wasallam. Answer tí ò rí mú wá òun náà l'Ànábì fẹ́ extract in an indirect way. Ọmọ iye wọn, ọ̀dà lójúmọ́ kan ẹran mélòó wọ́n ń pa? Ntí Lárúbáwá sábà máa pa bí wọ́n bá wà lórí ìrìn àjò, ẹran ńlá ni, bí ràkúnmí. Mélòó ni wọ́n ń pa ní ìjọ kan tẹ́ fi jẹun? Àwọn ni àmọ̀ yìí. Faqala, wọn ni èyí ò dá wa lójú. Ngbè pẹ̀lú ni wọ́n, bóyá wọn náà wọ́n ṣe wàhálà rẹ̀ ni wọ́n mú, ni wọ́n pa, ni wọ́n pa, èyí ò dá wa lójú. Yawman 10, níjọ́ mi a pa 10. Wa yawman 9, níjọ́ mi sì ní a pa 9. Ànábì lọ, ó ti tán, dá nídìí náà. Faqala sallallahu alaihi wasallam, al-qawmu ma bayna 900 ila al-alf. Ẹ̀yin èèyàn mi, ẹ mọ̀ àwọn tẹ́ ń lọ pàdé yìí, between 900 and 1,000 ni wọ́n. Torí pé nínú mọ̀tá Ànábì mọ̀, inú experience lè yíhun, èyí wọ́n ṣe wáyí. Ngbé pọ̀ mọ́ Mákà lèyàn fi mọ̀ tí èyàn gbọ́dọ̀ mọ̀ tí wọ́n ń jẹ, tí wọ́n ń ṣe, tí wọ́n ń gbù níwà nílùú tí wọ́n bí ọ sí o. Bọ́ bá fẹ́ ṣe dáwà tí ó wúlò, o gbọ́dọ̀ understand the environment rẹ̀. Ara pa Ànábì understand the environment rẹ̀ ní tó lò yìí. Inú tá Ànábì mọ̀ ní pé ní lásà Lárúbáwá bẹ́ẹ̀ náà ní dòní. Àwọn Lárúbáwá yìí jẹran pé ìjàǹjà, ẹgẹ kínkìnkín. Bí Lárúbáwá bá jẹun dòní náà, Ọba pé ẹran kéékèèké ni odidi náà wọ́n gbé síwájú báyìí, lọ́nkàlùkọ́ máa yá jẹ ní ẹgbẹ̀ẹ̀gbẹ́ rẹ̀. Ó ti mọ́ wọn láà pé ní àá béèyàn ọba ràkúnmí ẹyọ kan tí ó yóò yan o, ràkúnmí ẹyọ kan tí ó ṣe kíni, tí ó yóò yan o, àwọn gbọ́dọ̀ jọgọ́rùn lọ lórí ẹ̀. Tọ́ gbọ́gọ́rùn bá wá jẹ ràkúnmí ẹyọ kan tá a bá pa 10, mélòó ni wọ́n nù? Bàbá pa mẹ́sàn-án kọ́, alqawmu bayna tis'imi'ati wal alif. Bí Ànábì ti mú nánu sallallahu alaihi wasallam. Dákun gbélé yìí náà kọ́ máa jẹ́kọ̀ọ́ fún wa. Mùsùlùmí ò gbọ́dọ̀ gọ̀. Nbolo ti ta lọ́fẹ́ fi tiẹ̀ jọ. Ànábì gbọ́n sallallahu alaihi wasallam. Ànábì ẹ̀fọ́gbọ́n tí ẹ ṣe jàmbá dé. Òun náà lè rí ni kọ́dà ń gba wọn fẹ́ ṣàbòsí fáwọn tí è ṣe mùsùlùmí, Ànábì kọ̀ sallallahu alaihi wasallam. Síbẹ̀ náà information tí wọ́n sì nídìí ọgẹ́tì rẹ̀. Alqawmu bayna tis'imi'ati ila al-alifi. Wa amma Basbas ibn Amr wa Adiy ibn Abi Zaghba fa innahum warada ma'a Badrin fasami'a jariyatan taqulu li sahibatiha ala taqdini dayni faqalat al-ukhra innama taqdumu al-'ayru ghadan aw ba'da ghadin fa'amalu lahum wa aqdiki. Fasaddaqahuma Majdi ibn Amr فانطلقا مقبلين لما سمعا ويعقبهما أبو سفيان وقال لمجدي بن عمرو هل أحسست أحدا من أصحاب محمد صلى الله عليه وسلم. Àwọn méjì tí Al-Imam Ibn Kathir dákọ̀ yìí, àwọn náà mú information míì wá. Kí ni information tí wọ́n? Nígbà táwọn dé bí odò omi tí ń bẹ ní Badiru, wọ́n gbọ́ tí ọmọbìnrin ẹrú obìnrin kan tí ń sọ fẹ́kejì rẹ̀, àwọn méjèèjì ń takùrọ̀sọ láàrin ara wọn. Ọ̀kan sọ fẹ́kejì rẹ̀ pé ala taqdini dayni, owó mi tó jẹ mí ń jò lọ́sàn, gbèsè tó jẹ ń jò ló ṣe kíni, so ní san gbèsè mi ní. Faqalatil ukhra, èkejì náà wá dáhùn pé a ń san o, àmọ́ sọ mọ̀ pé ẹni àwọn ará Mẹ́kà rán lọ Ṣáàmù tó lọ rajà wá, ọ̀la wọn ó dé àbọ̀túnla. Bí wọ́n bá sì dé, a'malu lahum, ìgbà wọn ní torí iṣẹ́ ṣe, iṣẹ́ tí ń bá ṣe, owó tí ń bá gbà ń bẹ́ẹ̀ ni mo ní láníyàn pé ń fi ṣe kíni, ń fi sanwó owó rẹ̀ tí ó jẹ mí. Báwọn méjèèjì yìí náà ti gbọ́, àwọn náà sáré láti lọ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam níròyìn pé à, àwọn náà tún get information kan o. Torí àwọn náà ti mọ̀ gbogbo ẹ̀ ní Ànábì kọ́ wọn. Bí wọ́n bá ní èèyàn ó dé lọ́la, wọ́n mọ irú distance ibi tó wà síbi tí wọ́n ti ní yóò dé lọ́la. Ń gbé pé wọ́n ti mọ iye ìrìn tẹ́lẹ̀sẹ̀ lè rìn lójúmọ́. Bó ìṣẹ̀sìn lógún, wọ́n mọ iye máìlì tó lè fi ẹṣin rìn ní ojúmọ́. Wọ́n bá sọ fún wọn pé ìrìn wọn o, lọ́la ọ̀túnla wọ́n gbọ́dọ̀ débi tá a wà yìí. Wọ́n lè sọ precisely pé Ìbàdàn wọn wà, Ògbómọ̀ṣọ́ wọn wà, bí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wa yaqubuhuma Abu Sufyan. Bá Abu Sufyan ti rí àwọn méjèèjì yìí, Abu Sufyan tẹ̀lé wọn. Faqala li Majdi bin Amr al ahsasta ahadan min ashabi Muhammadin? Faqala la illa anna raqibayn nazala inda tilka al-akmah. Abu Sufyan níjọ́ yìí òun náà ti di mùsùlùmí, òun ni ń kó ọjà àwọn ará Mákà bọ̀. Ẹ̀wọ̀gbọ́n tóun náà dá, kí lọ́gbọ́n tóun náà dá ni pé ó bi Majidi ibn Amri tó pàdé pé sóò gbúrọ̀ kankan náà àwọn èèyàn Muhammad sallallahu alaihi wasallam, torí pé àwọn náà ń wọ́nà táwọn ó fi avoid wọn, táwọn ó lè escape, tí wọn ò fi ní rí táwọn ń kó bọ̀, tí wọn ò fi ní rí gbà lọ́wọ́ àwọn. Majidi yìí ní àà, èmi ò mà Ìrí kankan nù wọn. Àmọ́ mo rí àwọn méjì kan wọ́n jọ wọn. Illa anna rakibayni nazala inda tilka al-akimma. Àwọn ọkùnrin méjì kan gùn kankan, wọ́n sì sọ̀kalẹ̀ síbẹ̀, wọ́n dúó díẹ̀ kí wọ́n tún tó máa lọ. Fantalaqa Abu Sufyan ila makanihima. Ẹ wo àwọn ọgbọ́n tó ti pẹ́ tó ipò òun làwùlẹ̀ ń dìvẹ́lọ́pù láyé lónìí. Abu Sufyan náà fẹ́ mọ̀ pé àwọn kò sẹ́lòmíì tó lè tún máa gun nǹkan ní circumstance táwọn wà yìí, ní situation yìí. A jẹ́ pé ara àwọn sọ̀hábí Ànábì ni àwọn tó rán wá náà nù pé ìran wọn kí pé ẹ̀yin lọ wọ́ nàbí, bóyá ọ̀nà ibẹ̀ wọ́n lọ, ẹ̀yin lọ wọ́ nàbí, bóyá ọ̀nà ibẹ̀ wọ́n lọ. Àmọ́ kó bá dáhùn lójú, ẹgbẹ́ kí l'Abu Sufyan ṣe? Akhadha min ba'ri ba'irihima. Oníṣẹ́ bẹ́ẹ̀ ni wọ́n gun nǹkan, wọ́n gun rànkúnmí, wọ́n ní bẹ́ẹ̀ ni, àrí wọn wọ́n gun rànkúnmí. Ẹgbẹ́ kí l'Abu Sufyan ń wá kí? Ìgbẹ́ rànkúnmí, ìgbẹ́ rànkúnmí wọn. Pé bó ti lè wọ́ jẹ́ rànkúnmí wọn yàgbẹ́. Ìmọ̀ bí tí ń rìn lọ àbí ibi tẹ́ ní wọ́n dúró sí wọn. Ó wá lọ mú ìgbẹ́ rànkúnmí. Fafatahu, ó wá ọtẹ̀ ọfọ̀. Ẹ mọ̀ pé ìgbẹ́ ẹranko yóò dípọ̀. Ó wá ṣe kíni? Ó wá fọ̀. Kíni ń wá? Fawajada fihi an-nawa. Fawajada fihi an-nawa. Kí ló bá ń bẹ̀? Ọba kóró làbídùn bẹ̀. Kóró làbídùn. Kò sí bí rànkúnmí ti lè jẹ làbídùn, òun ó gbé gbogbo ẹ̀mí ni. Kóró ni ó ṣe kíni? Yọ wà nínú rẹ̀. Èèyàn ni ó mọ̀ pé jẹ́ ń ya làbídùn sọ́tọ̀ kí n ju kóró nù. Òun ó ya kóró mọ́ ìgbẹ́ ni. Faqala wallahi hadhihi alaifu Yathrib. Abu Sufyan ní òun búra ló kọ Ọlọ́run, ní tó ń rí yìí, oúnjẹ ẹran àwọn ará Madina ni. Oúnjẹ kíni? Àwọn ará Madina ni. Kókó tó ní kíni nú, tó tún ní kóró làbídùn nú, kò síbòmí tẹ́ ti rí àbí tàwọn ará bó, àwọn ará Madina. Fa'addala bil-'iri ila tariqi sahil. Ẹsẹ̀kẹsẹ̀ ló bá ní báwọn ti wà yìí, gbogbo yẹn turn, ẹ turn back, a ní lọ báyìí mọ́, ọ̀nà ibi tí wọ́n wà nù. Ibi òun náà fi mọ́ bó làwọn kíni, ọ̀nà ibi tí Ànábì àtàwọn sọ̀hábé wà, òun ní ìgbẹ́ rànkúnmí tó rí, tó fi mọ̀ pé irú oúnjẹ tí rànkúnmí jẹ tó fi yarú ìgbẹ́ báyìí, kò sí irú oúnjẹ yìí ń bò mí, àfi ń bo, àfi Madina. Fanaja, bó ti bọ́ lọ́wọ́ àwọn mùsùlùmí jọ náà nù. Ó wá lọ gba ọ̀nà míì, òun là ń pè ní Tariq Sahil. Ọ̀nà Maka sí Madina, òun lọ̀nà Badiru tó straight. Ọ̀nà ibi tó jẹ́ bí ibi tí ibú odò wà, òun ni wọ́n ń pè ní Yambu lónìí ní Madina, láàrin Madina àti Maka, bọ̀ tó ń jìnà. Ọ̀nà tó ṣe kíní, bí ìgbà tí lápèjúwe nísìnyí, ọ̀nà tó yá sí bẹ́yàn bá fẹ́ lọ ilẹ̀ Haúsá, òun ní ká gba Ìlọrin, Jẹ́bà, Mọ́kúá, àbí? Ọ̀nà tó ṣe direct nù. Nígbà ọ̀nà ọ̀dá mọ́ nísìnyí, àwọn èèyàn lọ́wọ́ náà, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá lọ Èkìtì, bá kó lẹ́kìtì wọ́n bọ́ sí Kogi, wọ́n wá bọ́ sí Àbújá, bẹ́ẹ̀ lómi ti ń lọ Kánò, lọ Kàdúná nísìnyí náà nù. Wọ́n débẹ̀ náà, àmọ́ ṣé mọ̀ kó jìnà. Irun tábù Sufyanu ṣe jọ náà nù. Ó wá avoid ọ̀nà ibi tó mọ̀ pé àwọn sọ̀hábé wà, ó wá lọ gba ọ̀nà bùnmí, wa naja, fanaja. Wa ba'atha ila Quraysh yu'allimuhum annahu qad naja huwa wal-'ir wa ya'muruhum an yarji'u. Kọ́dà Abu Sufyan lódodo, ẹsẹ̀kẹsẹ̀ ló ránṣẹ́ sáwọn ará Mẹ́kà tó múra jà pé kò ní ìdí kẹ́ wá mọ́ o, àti bọ́ ní ọwọ́ wọn, torí náà ẹ padà síbò, òǹkàlùkọ́ padà lé. Wa balagha dhalika Quraishan, ìròyìn eléyìí náà dé bá wọn Quraishi.
Fa aba dhalika Abu Jahlin. Abu Jahli tánàbí pè ní Fir'aunu al-umma yìí, Abu Jahli ló fà ké kọ́rí pé kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Jíjáde táwa jáde yìí, ǹjẹ́ ó dá wa padà àbí ká finish gbogbo àwọn mùsùlùmí? Ǹjẹ́ wọ́n torí ẹ̀ jáde, òun ni pé kí wọ́n má bàa gba ọjà àwọn dípò táwọn náà ti gbà lọ́wọ́ wọn. Ọjà náà ló ti ṣe kíní ni wọ́n ti rí kókó lálàáfíà yìí, wọn ò rí gbà mọ́. Ẹni tí ó lídìí ọjà náà sọ fún wọn pé kọ́dẹ̀ ẹ padà o, kò nídìí mọ́ o. Abu Jahli fà ké kọ́rí, òun sì lọ̀gá náà gá àwọn kèfèrí Kùrẹ́ṣì ní kí l'Abu Jahli ń wí ńjọ́ náà? Wallahi la narji' hatta narida ma'a Badrin wa nuqimu alayhi thalatha. Irọ́ o, báwọn ti jáde yìí, ó di báwọn bá débi omi Bádírù, ibi tí wọ́n láwọn sàhábé Ànábì wà ní, àwọn náà débẹ̀. Kọ́dà wa nuqimu alayhi thalatha, a wà pàtẹ síbẹ̀, oorun mẹ́ta lásùn bẹ́ẹ̀ bá bá débẹ̀. Wa nashrabul khamr, gbogbo ẹni ó bá ní ọtí kó gbé wá, àwọn wà mú ọtí àmúyó máa bá débẹ̀. Wa tadribu ala ru'usina al-qiyan, kọ́dà wà gbogbo àwọn ọmọbìnrin tó mọrin kọ, tó mọrin dá, tó mọ́ lùlù, á lọ gbogbo rẹ̀ ládánwò ń bẹ́. Torí pé kíni? Fatahabuna al-arabu abada. Bàbá ṣe báwọn, gbogbo Lárúbáwá lókù tí wọ́n máa bẹ̀rù wa. Pé àwọn eléyìí kọ́dà bọ́ bá lọ jà mọ́ wọn láwọn ọjà. Báwọn Lárúbáwá yòókù bá ti gbọ́ báwọn, kò sẹ́ni tí ó dé tọ̀ wa mọ́. Èrò ti Abu Jahli nù. Abu Jahli náà ibi ó kú sí náà nù, ogun Bádìrù yìí náà ni o. Gbogbo ẹni tí ń bá ń jọra rẹ̀ lójú, tagbára rẹ̀ bá ń tàn án, torí bí báyìí pàgbára tàn Abu Jahli, nítorí torí ẹ̀ jáde, wọ́n ní ò ṣe kíni, kò sí mọ́. Onírọ́ o, bá bá ti jáde báyìí, àfi ká fi hàn gbogbo èèyàn pé yes, agbára ń bẹ. Inú tí ó da, inú ìròyìn tí ó da, tí mùsùlùmí ò gbọdọ̀ ní. Kọ́dà bọ́ lágbára, bọ́lọ̀ ń bá ti bọ́ mú ewu kan kúrò, àbọ́lọ̀ ti sọ̀nà àbáyọ kan fún ọ tí ò nídìí kó lo agbára ni, gbà pọ́lọ̀ ń ṣàánú rẹ̀ ni. Àmọ́ kéèyàn wá pé rọ́, ànígbà sàtún dàrú náà ni. Ìwà kèfèrí ni o, kìí ṣe ìwà ọmọlẹ́yìn Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Faraja al-Akhnas bin Shurayk bi qawmihi Bani Zuhra qatiba. Kọ́dà nínú àwọn kèfèrí jọ́ náà, Al-Akhnas bin Shurayk, òun lọ̀gá gbogbo àwọn tó wá láti ìdílé Zuhra. Àwọn ní Abu Jahli, wọ́n lọ mọ́ tó kù tó ń wá o. Níbi táwa dé yìí, òun àtàwọn èèyàn tòun àwọn padà. Abu Sufyan náà lọ ránṣẹ́ sí wa pé ilẹ̀ le, ó sì ní ò le mọ́. Èwo látún wá kágídí borí pé àfi tá a bá sájà. Wọ́n lóun àtàwọn èèyàn tiẹ̀ àwọn padà. Illa amma Muslim bin Shihab bin Abdullah walid Zuhri, àfẹnìkan náà àwọn náà, àwọn méjì nínú wọn tí wọ́n ń jẹ́ ọ̀nkù fún Muslim ibn Shihab ibn Abdullah. Àwọn méjèèjì yìí nìkan ni wọ́n fa akẹ́kọ̀ọ́ rí, wọ́n tẹ̀lé Abu Jahali. Fa innahuma shahidaha yawma idhin wa qutila kafirin. Àtàwọn àt'Abu Jahali ọ̀gá àwọn alágídí, kò sẹ́ni ó gbẹ́mí kúrò ní Bádírù ńjọ́ náà. Gbogbo àwọn tí gírímánkáyì, mọ́tòmọ́tò, agbára ń bẹ, gbogbo wọn ni wọ́n bá ogun Bádírù yìí lọ. Torí náà bá ti pè àkíyèsí ara wa kí mùsùlùmí ó jìnnà sí ìwà kèfèrí. Ìwà kèfèrí ni pé àṣà ni gbà. Wọ́n ní ìjà yìí ti tán, wọ́n ní kò ní ìdí mọ́ pé irọ́, irọ́, àfihàn wọn ni. Kò sínú wa mùsùlùmí o, ìwà àwọn kèfèrí ni. Kẹ́yìn ó sì má fi wà jọ wọn. Ọlọ́run kí ó dákun kó ṣe wá ní mùmínì òdodo délẹ̀, ṣe wá lọ́mọlẹ́yìn Ànábì wa Muhammad tààrà sallallahu alaihi wasallam, kó sì gbà lẹ́sìn fún wa. Hadha wallahu a'lam, wa sallallahu wa sallim wa barik ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Naam. Níwọ̀n bá àsìkò díẹ̀ tó kù, ẹni tó bá ní béèrè. Naam.
Naam.
Jazakumullahu khairan.
Iyyakum.
Dákun, ní dárṣù yìí tó lọ ní ìkẹta sísìn sà, ní gbàtẹ́ almost towards the end, ẹ sọ ìtàn Ànábì Musa.
Naam.
So but ó jọ
Alayhi salatu wassalam. Naam.
bí pé ẹ fi rinlẹ̀ pé Khidir ló wà pẹ̀lú Ànábì Musa gẹ́gẹ́ bí nǹkan tí àwọn
Ìrántí máa bọ̀ kí láàfin rinlẹ̀.
ẹ sọ pé àti ẹni tó wà pẹ̀lú.
Bẹ́ẹ̀ni, ẹ̀há ẹ̀ torí pé ọ̀rọ̀ pọ̀ ń bẹ lọ́dọ̀ àwọn àlùfáà, ìsìnmọ́ pé Khidiru ni àbí kìí ṣe Khidiru, la yuqaddimu shay'an wala yu'akhkhir. Kò sí àlékún ládá kan fún yàn, kò sì dínkù nínú kíni ẹnu ládá yàn. Àwọn kan bá ní àgbọ́dọ̀ máa ó níbi àti máa ṣe dítẹ́lì irú yíhun òun ní bàbá wà ní kíláàsì tí a analyze ẹ̀kọ́, èyí wọn á pé ẹ lọ wo bí báyìí, kódà àwọn kan tún ní ẹni báyìí, àwọn kan, àmọ́ kò ní ìdí nírú jálísà tá a fẹ́ kẹ́kọ̀ọ́ tán gbésí ayé Ànábì Muhammad sallallahu alaihi wasallam, torí ẹ̀ mo ṣe wí bẹ́ẹ̀. Náà. Náà.
Assalamu alaikum.
Alaykum assalam.
Ẹ dákun, èèyàn ń kírun.
Náà.
So ó wá débi bóyá bí rákà ẹlẹ́ẹ̀kejì àbí kẹta.
Náà.
Ó wá rántí pé nínú àwọn rákà tó ń ṣáà ti kí síwájú ṣáà pé ẹyọ ẹ orí forí kanlẹ̀ kan lòún mú wá. Dákun, báwo ni ó ṣe lè san?
Ìforíkanlẹ̀, gbogbo ìforíkanlẹ̀ lórí ìrun ruknun min arkani salat. Gbogbo ìforíkanlẹ̀ orí ìrun orígun ni wọ́n nínú ìrun. Bí ìrun ó bá sì ti níkan nínú àwọn orígun rẹ̀ kò dúó, ìrun ni ò dúó, bí ilé náà ni tí ò sórígun ńbẹ̀. Irú tẹ́ni yóò ṣe ni pé bọ́ bá mọ̀ pé rákà alákọ̀ọ́kọ́ ìforíkanlẹ̀ kan lòun foríkanlẹ̀ àbí, yọ́ yọ yíò kó nu rákà tí ó kà ní, kò nídìí kí kó járun kó wá tún bẹ̀rẹ̀. Bóyá wà lórí rákà ẹlẹ́ẹ̀kejì ló rántí pé rákà alákọ̀ọ́kọ́ tóun kí o, ìforíkanlẹ̀ kíni? Ìforíkanlẹ̀ alákọ̀, ìforíkanlẹ̀ ẹyọ kan lòun ṣe, èyí ń rákà wọn ò wọlé, kò ní kà. Yọ́ yọ kó nù tó wọn ká. Rákà kejì tí ń kí lọ́hùn ní ó wá sọ di kíni? Yọ́ sọ dà lákọ̀ọ́kọ́, yọ́ wá kí, ó bá pé dúrì ni yóò kí mẹ́ta mi, ó bá pé magribi ni yóò kí méjì mi, ó bá pé àsùbá ni yóò kí ẹyọ kan sí. Gbogbo ìrun tí ó bá ti ní orígun nínú, rákà tí ó bá lórígun kan nínú, rákà ni ọ̀wọ̀run àìkà. Àmọ́ bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lórí ìrun, ntẹ́yàn kàn ṣe ni pé yọ́ ignore èyí tí ò lórígun ni, yọ́ máa wá ka ìrun rẹ̀ tó kù. Àmọ́ èyí tó yẹ pé ní ó ti kírun tán, ó ti ká làásàrì tán nísìnyí, lẹ́nìkan wá rán létí magribi ń bọ̀ nísìnyí pé a mo wò yín gbà tẹ́ ń kírun o, rákà kejì àbí kẹta àbá kọ́kọ́ yín ẹ̀kan lẹ forí kanlẹ̀ o, kí ni ó ṣe? Yóò tún aláàsárì míì kí ni o. Gáàpù ní ti pọ̀. Èèyàn á gbọ́dọ̀ pé òun fẹ́ kí rákà kan nísìnyí, kọ́ lọ báyìí tó ń kí ní wákàtí kan wákàtí méjì sẹ́yìn, ìrun kọ́ òun mọ́. Ó ti yé, bó ti jẹ́ nu. So àmọ́ èyí tó bá ṣẹlẹ̀ nígbà tí èèyàn wà ní orí ìrun, yóò kàn rárá yọ rákà ń kó nu ntí ó kà. Naam.
Assalamu alaikum.
Alaikum salam. Naam.
Èèyàn tó ń kírun sí, ó wá ti ka súrà lẹ́yìn Suratul Fatiha.
Naam.
Ó wá rántí àbí ń doubt níbi ó ti ka Fatiha tẹ́lẹ̀. Ṣé ó lè ka Fatiha mi kó wá ka súrà mi, àbí rákà yẹn ti cancel?
Qira'atul Fatiha náà orígun lòun náà, gẹ́gẹ́ bí ìforíkanlẹ̀ ti jẹ́, bẹ́ẹ̀ náà ní kíni, bẹ́ẹ̀ náà ni Fatiha náà jẹ́. Rákà tí ó bá ní Fatiha náà kò sí kíni, kò dúró. Ànábì tí ẹ sọ yóò pọ́nbélé ní la salata liman lam yaqra bi Fatihatil kitab. Torí náà bọ́ bá ṣẹlẹ̀ bí ó ti béèrè yìí, ó ké Fatiha, ó ké súra, ó wá ń dáùtù bóyá òun ké Fatiha, yóò tún Fatiha míì ké ni. Àmọ́ ìyún ìdájọ́ rẹ̀ ni pé ó súnmọ́ pé Fatiha méjì ló ké nù, torí pé kò pé kò dá lójú pé òun èké, àbí Ó possible kó pé ẹlẹ́ẹ̀kejì tó ké yìí ní ó jẹ́ Fatiha ẹlẹ́ẹ̀kejì, ó sì lè jẹ́ pé àkọ́kọ́ náà nù. Irú yìí ni ó wá ṣe bàdí, ó lérun kúnnù tó ti yé. Irú èyí tẹ̀yàn bá dáùtù bá ní yá bóyá mo lérun kún, bóyá Fatiha méjì mọ́ka, irú yìí ń tá a máa fi tánra rẹ̀ láwọn tá a mọ̀ nínú ìdájọ́ kọ̀bìlì àbí bàdí, irú èyí ni ó wá ṣe. Naam. Naam, Mala Musa, naam.
Ẹ dákun, kẹ́lìmà wallahi tí Abu Jahl tó wí yẹn. Àbí pé kẹ́lìmà Allah bó ni àárín wọn ṣe pẹ̀lú kẹ́lìmà wallahi tí ò dàpọ̀ pẹ̀lú òòṣà tí ń sìn, kò fi búra.
Láti ilẹ̀ kalimatu Allah, àwọn kèfèrí náà mọ̀ pọ́lọ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Tó ti yé? Ẹnu eléyìí tí wọ́n gbà ní Ar-Rahman. Ẹnu eléyìí táwọn láwọn ọmọ ní kíni? Ar-Rahman. Àmọ́ kí wọ́n gbà pé Ọlọ́run ọba ń jẹ́ Allah kò rújú lọ́dọ̀ wọn. Tó ti yé? Òun náà ló jẹ́ kóun náà pé wallahi. Àwọn náà mọ̀ pé ẹnu bí àwọn ti sì gbọ́, tí wọ́n ti sì tò ní pé wọ́n gbà pé Ọlọ́run yìí jìnnà. Àwọn gbọ́dọ̀ tún wá kíni? Àwọn Ọlọ́run kéékèèké míì. Liyuqarribuna ila Allahi zulfa. Olúwa bá sì ń sọ fún wa pé fa inni qarib ujibu da'wata da'i. Ọlọ́run lóhun ò jìnnà. Torí náà bó ti jẹ́nu. So, èyí tí wọ́n máa gbé pé àwọn ọmọ àwọn ọgbà, òun ní jọ́ta Nábì bá lọ Ọlọ́run ọba lẹ́yìn tí ń jẹ́ Allah, ní tó ń jẹ́ kíni? Ní tó ń jẹ́ Rahmanu náà, àwọn ọmọ Rahmanu. Naam. Alaikum salam. Wa iyyakum. Naam. Ṣé o sì béèrè mọ́? Naam.
Ǹjẹ́ sùjúdù sáwí ń bẹ fún sọ̀látù jánásà?
Kò sí sùjúdù rárá nínú sọ̀látù jánásà.
Ǹjẹ́ sáwí ìgbàgbé, tí èèyàn bá gbàgbé, ǹjẹ́ ìtanràn ń bẹ?
Kí ló lè gbàgbé, kí ló lè gbàgbé mẹ́?
Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, èèyàn gbàgbé láti ka sọ̀látù Ibrahimiyya.
Naam.
Ǹjẹ́ ìtanràn ń bẹ? Èèyàn wá rántí pé rákà alákọ̀ọ́kọ́ yìí tí
Ṣé kò tí ì sálámà?
Ó ti sálámà tán kó tó rántí.
Wọ́n ti kírun tán. Ẹ̀yìn ó ti tán náà nù. Nígbà tí èso nìkan ló kí ìrun tàwọn yòókù ọmọ bá òkú tí wọ́n kírun sí la.
Òun, ẹni yẹn ń san ìrun yẹn.
Sísan ìrun bò?
Ó ń san ìrun tí wọ́n ti, ó bá wọn tí wọ́n kírun lọ́wọ́. So, òun ò bá wọn nígbà tán bẹ̀rẹ̀.
Ìrun wo? Ìrun jánásà àbí? Naam.
Ó wá ń san, ó wá ń san. Ìgbà tán sálámà, òun wá fẹ́ san títí ẹ̀.
Ó fẹ́ tún tiẹ̀ kí.
Ó fẹ́ pé, ó fẹ́ pé ìrun.
Ok, ó bá bóyá kábàrà kan àbí méjì, ok. Eléyìí yóò tó bí wọ́n ti ń tò, yóò ké Fatiha. Lẹ́yìn rẹ̀ yóò ṣe àsàlátù fún Ànábì sallallahu alaihi wasallam. Bóyá ńgbà tó ń wá fi sàsàlátù yìí, àwọn ti kábàrà mẹ́rẹ̀ẹ̀rin. Ṣé ń tẹ́ ọ béèrè nù? Àwọn ti sálámà. Ẹ̀hẹ́, pé kí ló wá kù, òun ò sì tí ṣàdúrà fún òkú, kò tí kábàrà kẹta, kò tí kábàrà ẹlẹ́kẹrin. Ọ̀rọ̀ méjì làwọn onímọ̀ sọ ń pa rẹ̀. Ó lè kábàrà kó má wulẹ̀ wí nǹkan kan mọ́. Allahu akbar, Allahu akbar. Kó náà sálámà pẹ̀lú ìmáàmù rẹ̀, ó wọlé bẹ́ẹ̀. Bọ́ bá sì rí pé ní ó lè yá òun, kọ́dà bó ṣe Allahumma ighfir laha aw lahu warhamhu lòun ó wí. Wọn lọ dáa. Bá ṣe Allahu akbar ẹlẹ́ẹ̀kẹta, kó ṣàdúrà fún, kó wá kábàrà ẹlẹ́ẹ̀kẹrin, kó náà ṣe kíni, kó sálámà lópin ìgbà tí wọ́n bá ti gbé òkú yìí dìde. Àmọ́ èyí tó bá ti rí pé kò ní bá mu bẹ́ẹ̀, kò láì fi kó kàn kábàrà tiẹ̀. Iye méjì ló bọ́ fún ni, mẹ́ta ni, ẹyọ kan ni, kó kábàrà kó náà sálámà, ó wọlé bẹ́ẹ̀. Allahu a'lam. Àfáà yìí ti ń náwó látẹ̀kan, ọjọ́ tí wàá lọ. Naam, wa alaikum salam tó lọ náà.
Ẹ jọ̀ọ́ sà, ìbéèrè mi fẹ́ béèrè ni pé tí bí àwọn kí ni dọ́là tí ó máa ń tó ń lọ òkè tó ń lọ lẹ́sìn.
Naam.
Tí èèyàn bá wá ní owó tó wá láníyàn pé bóyá ó ti mọ time tí bí a time December pé ó likely pé ó rise àbí bí January.
Naam.
Tó wá mọ̀ọ́mọ̀ fowó Convert owó ẹ̀ sí dọ́là, wípé tó bá ti wá rice, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá convert ẹ̀ sí náírà.
Náírà padà náà.
Irú ìṣesí yẹn, ṣé rìbá ni àbí ẹ̀tọ́ ni nǹkan tó ṣe?
Rìbá bò, kò sí rìbá ń bì yìí hùn. Ṣé haramu ni àbí halali àbí? So èyí wọn wọnú ọ̀rọ̀ rìbá. Ṣé bí ọṣẹ owó níye tí wọ́n ń ṣẹ́ ń gbà wọn? Tọ́. Ó sì mú owó náírà jẹ, ó fi gba dọ́là lẹ́sẹ̀kẹsẹ̀. Òfin rìbá ti kó mẹ́. Ọba ti ṣe pé iye tí wọ́n ní wọ́n ń ṣẹ́wó lónìí náà lọ́sẹ̀, kò sì pé ẹ gba náírà ìmú dọ́là bọ̀ lọ́la. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni wọ́n exchange rẹ̀, èyí wọn ò ṣe rìbá mọ́. Bọ̀bọ́ yà ń tẹ́ fẹ́ béèrè ni pé ṣé kìí ṣe pé òun náà ń tọ́jú ọjà, ń kó pamọ́ àbí? Èyí wọn ò rí bẹ́ẹ̀. Ntí ń jẹ́ hoarding ni tí èèyàn mú tó kó kúrò nílẹ̀, tòun ti pa àwọn èèyàn nídìí rẹ̀. Òun lòun kó dọ́là tiẹ̀ sílé, àìmọye dọ́là mi ń bẹ ní ọjà, ẹni ó bá fẹ́ ra dọ́là ń rí rà. Torí náà ẹ mọ̀ yàtọ̀ ntí ń jẹ́ hoarding nínú ṣẹ̀ríà tí ṣẹ̀ríà ní ọ̀dà. Àwọn ẹlòmíín náà máa béèrè pé àwọn rajà lé, àwọn sì rí pé owó rẹ̀ lọlẹ̀ nísìnyí, ṣé dandan ni káwọn ta ni àbí káwọn dúró dé ìgbà tí? Kì í ṣe dandan kó ta. Àmọ́ májẹ̀mú tí ń bẹ ń bẹ ni pé ṣé n táwọn èèyàn nídìí lọ́jà kí wọ́n tilẹ̀kùn mọ́, gbẹ̀ fún wọn lẹ̀ nígbà tí wọ́n bá rí mọ́. Gbogbo ìta bá pè é ni wọ́n rà, èyí òun ni hoarding, ihtikaru tí ṣẹ̀ríà ò fẹ́ nù. Àmọ́ kí èèyàn ó wò pé jẹ́ ń tọ́jú nǹkan mi, bóyá Ọlọ́run lè pé kí owó rẹ̀ ó appreciate, èyí wọn ò láì fi o. So ti yé. Irú eléyìí tẹ́ wí yìí, bó ti jọnu. Kò sí bí èèyàn ti lè pé òun kó dọ́là sí òun, èló ní gbogbo dọ́là tiẹ̀ tí kò fi ní sí dọ́là mọ́ ní. Àmọ́ báwọn kan bá palẹ̀ dí àpò pọ̀ bẹ́ẹ̀ lóòótọ́, bóyá bureau de change ní, àbáwọn kan ní tí wọ́n kó gbogbo dọ́là ńlẹ̀, èyí náà wọnú kíni? Ó wọnú ihtikaru haramu. Gbogbo ohun tí ó bá ti fà nira fáwọn èèyàn tí wọ́n nídìí, tá wá remove ẹ̀ kó pẹ̀lú pé a fẹ́ jẹ́ kó wọ́n sí, èèwọ̀ nínú ṣẹ̀ríà. Hadha wallahu a'lam. Wa sallallahu wa sallim wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wa iyyakum.